Orúkọ mi ni Òjíṣẹ́ Olódùmarè Awo Mímọ́ Priest Afifádárà Kìnìún Ọ̀rúnmìlà tí mo jẹ́ ọba Ẹ̀dú fún ìpínlẹ̀ Kwara State.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn àáfàá Ìlọrin?
Ẹ ṣe gan-an. Ọ̀rọ̀ ìdúnkokò mọ́ni, bí kí wọ́n wọlé kí wọ́n gbé òrìṣà àwọn olórí, kí wọ́n wọlé kí wọ́n gbé orírun wọn, bí kí wọ́n lọ mọ báwọn èèyàn wa fa wàhálà, bí kí wọ́n gbógun tì wá lágbègbè àti ládùúgbò, kọ́lá kí wọ́n máa torí ẹ̀ sọ pé àwọn fẹ́ lé wa kò ní àdúgbò kan, bóyá lómi tí ò tí ì rówó kọ́lé àbẹ́ni tó ti kọ́lé gan wọ́n ń gbógun tì í. Ìyẹn ló fà pé kí ló fa gbogbo eléyìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ibi kọjá ojúbọ kan tó yẹ pé orúkọ irúnmọlẹ̀ ní ojúbọ yẹn jẹ́, káwọn èèyàn wá lọ síbẹ̀, àwọn tó jẹ́ ọmọ ìyá wọn láti lọ gbìyànjú sí ojúṣe kan níbẹ̀ kí kó lè bá jẹ́ ẹ̀rọ̀ fún ìlú àti fún gbogbo àgbáláyé tí wọ́n ń gbẹ̀ wọ́n gbógun tì wá lọ́tùn lósì. Yẹn náà ló fa sábàbí tí.
Ọdún kèló ní tẹ́ ti wà ńlọrin, àbí sọmọ bíbí ìlú Ìlọrin lẹ́yìn?
Ọmọ bíbí ìlú Ìlọrin ni mí.
Ẹ ti wà nílọrin tipẹ́?
Ah, mo ti dùn wá.
Ọdún wo lẹ bẹ̀rẹ̀ sí ṣe ìṣẹ̀ṣe tẹ̀ ń ṣe nílùú Ìlọrin?
Gbogbo wa pátápátá, àwọn sọ̀rí, àwọn olórí olórí olórí, gbogbo àwọn èèyàn tí ń ṣe tipẹ́tipẹ́, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan tèmi ń bẹ̀rẹ̀ sí ní ṣe ọdún Ifá ti tèmi, mò ń ṣe ní 16 years anniversary ni màá ṣe lọ́dún yìí.
Ọdún ìṣẹ̀ṣe tí wọ́n máa ń ṣe káàkiri àgbáyé ní gbogbo ọjọ́, ní gbogbo ogúnjọ́ oṣù kẹjọ, ǹjẹ́ ẹ̀yin náà máa ń bá wọn ṣe?
Ìṣẹ̀ṣe dé ọdún kékeré, gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ nù. Gẹ́gẹ́ bá náà ṣe máa ń ṣe pé wọ́n sọdún àwẹ̀ ọdún tiwa, gbogbo ṣẹ̀ṣẹ̀ pátápátá, àtẹlẹ́gùn àtọ́nṣẹ́gun àtọ́ àbá ṣe dandan lásán gbọ́dọ̀ ṣe. Ọlọ́mọdé ara padà sàbútà bẹ́ẹ̀ ṣe àpàdà sàbúrú ni à ń ṣe.
Ẹ máa ń ṣe nílùú Ìlọrin?
Pẹ̀lú ìyọ̀ǹda Olódùmarè.
Báwo lẹ ṣe wá máa ń ṣe tó fi jẹ́ pé kì í sí wàhálà?
Ilé ìjọsìn wa, gẹ́gẹ́ bá náà ṣe máa ń lọ sí mọ́sálásí, ilé ìjọsìn wa bẹ́ẹ̀ ṣe máa ń lọ sí ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn oníṣẹ̀ṣe ń bẹ tá à ń gbìyànjú tá à ń ṣe, a sì máa ń gbìyànjú, a máa ń dáná fádùúgbò láti gbìyànjú ká lè gbé àjọ ń ṣe àjọyọ̀. Ní tó bá ti dé bá wa, ó dé bá wa, mẹ́bàá ń sọdún tí a náà máa ń fún wa.
A gbọ́ pé wọ́n ní wọ́n lọ ṣàkọlù sí ẹnìkan nínú yín. Ta ló ń tọ̀ wọ́n àti pé bó ló ṣẹlẹ̀?
Èmi gangan ni wọ́n lọ ṣe àkọlù sí mọ́júmọ́ èmi.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣeun jàre. Mo wà ní inú ilé, wọ́n fẹ́ kọ́ wọ́n wá ṣe àkọlù ní o. Nígbà tí wọ́n bá ṣe, ẹni tó gbé láti ilé rẹ̀ tó wá báyàn lé, tó bá yẹ kó bá rí ibi wọlé, á lọ gbìyànjú, ó ṣàbúrú fún yàn ni. Ṣùgbọ́n wọ́n wá gbìyànjú láti tó bá kó bá rí ṣe ni yóò ṣe, yóò succeed. Wọ́n wá ṣe kì í ṣe pé wọ́n fẹ́, tí wọ́n bá ṣe pé wọ́n fẹ́ ni wọ́n kò fẹ́ lọ ṣèkà báyìí, àmọ́ wọn padà ṣe mọ́. Àmọ́ àwọn eléyìí gbé láti ilé wọn sì dé ta lé mi, wọ́n ń pariwo, wọ́n gbé mọ́tò lọ́wọ́.
Ǹjẹ́ wọ́n ti wá ṣe àkọlù sí yín rí, àbí wọ́n ti dín lọ́rí lásìkò tẹ̀ ń ṣe ọdún?
Wọ́n ti gbìyànjú, wọ́n ti dí wa lọ́wọ́ rí. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé?
Ǹjẹ́ ìgbésẹ̀ rẹ̀ agbẹ́ngbà yẹn, ǹjẹ́ ẹ fi lu àwọn ọlọ́ọ̀ tọ́lọ́pàá létí?
A fi tó àwọn ọlọ́pàá létí, ìyẹn ló fún wa lórí ọ̀fẹ́ láti lè máa ṣe láì mú wàhálà lọ́wọ́, tó jẹ́ pé kò gbọ́dọ̀ kọjá òfin, a sì ń ṣe tòfin tòfin.
Kí wọ́n ní iṣẹ́ fi, ǹjẹ́ fi tó wọ́n ní ìlú kí wà kọ́ mọ́ ló lórí, ǹjẹ́ fi tó àwọn ọba ìlú létí, àbí ǹjẹ́ fi tó gómìnà létí pé n ti ń ṣẹlẹ̀ rèé o, ǹjẹ́ wọ́n gbègbèsè kankan bí?
Ẹ ṣe gan. Ọ̀rọ̀ yìí dàbí ká pé èèyàn ń ṣe mòlúdì, káwọn pé kí ló sọ fi mòlúdì tó ń ṣe sọ fi tó àwọn ọba ìlú rẹ létí, ó ní pé òun ṣe mòlúdì ni. Ẹ̀yìn ẹ̀ kéèsì ọ̀rọ̀ yẹn, ewé èsì rẹ̀ lọ́jọ́ nípa mo fẹ́ sọdún fáti ilé mi, àbí kálukú fẹ́ sọdún ṣẹ̀ṣẹ̀ ńlẹ̀ rẹ̀, àwọn pé sọ fi tó àwọn nǹkan kan létí, àwọn òfin àwọn náà fi tiwọn náà tó bá gbọ́n fi tiwọn tó àfin tó bí àbá fi tó bákan náà lájọ wà, ọmọ ìyá kan náà ni wá.
Látìgbà tí rògbòdìyàn tí wọ́n ń ṣẹlẹ̀, ipa wo lẹgbẹ́ oníṣẹ̀ṣe ní Kwara àti lágbàáyé, ipa wo náà ti kó lórí ìṣẹ̀lẹ̀ yìí?
Ara ipa tí a kó lọ́fà sára tí gbogbo wa fi péjú pésẹ̀ sí bíbá yìí, mélòó la fẹ́ kà nínú ìyá Adípèlé? Wọ́n ń kó ipa tí wọ́n sì fi gbà kọ̀ọ̀kan sùn. Àlọ́tàánú ṣẹ̀ṣẹ̀ gbogbo wa ìkan náà ni wá, àti olóríṣà o àti gbogbo wa pátá, ìṣọ̀kan oníṣẹ̀ṣe náà ni gbogbo wa, ìfẹ́ ni gbogbo wa ń lò. Kò sí pé báyìí wọ́n máa ṣe tiẹ̀, èmi máa ṣe tèmi, a sì ń gbìyànjú, à ń tiraka kó lè máa fún wa sí.
Kí lẹ wá rò pé ó lè mú àlàáfíà wá? Kí lẹ̀yin fẹ́ gangan tó lè mú àlàáfíà wá láàrin ẹ̀yin àti
Ṣe nítorí má àlàáfíà náà ni tí gbogbo àtijọ́ kọwọ́ bọ̀ nígbà tí a wà níwájú àwọn ọlọ́pàá, tí wọ́n sì ti aléwájú àwọn ìjọba sáti ká fọwọ́ sí, ó sì tẹ́ àwa lọ́rùn gẹ́gẹ́ bí sọ pé ó tẹ́ àwọn náà lọ́rùn. Ṣùgbọ́n oríire rẹ̀ ni pé bá a ṣe gbà fi sí kọ́ wà bẹ́ẹ̀. Ṣe pé tí ẹnìkan bá ti gbìyànjú, tí ó bá ti tẹ̀lé nǹkan àbí tí ó bá ti ṣe kinní yẹn, ṣe pé ó ti rú òfin, ó ti sọ pé ìjọba ò jámọ́ kankan nu. Àwa sọ pé ìjọba jámọ́ nǹkan, ní tá a fọwọ́ sí, ní tí wọ́n ní ká ṣe, òun náà la ṣe, ó sì tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀.
Ǹjẹ́ Ìlọrin nìkan ni ẹ ti ń ṣe ìṣẹ̀ṣe ni àbí gbogbo ìpínlẹ̀ Kwara?
Ẹ̀kọ́ kan náà, Ìlọrin nìkan kọ́, gbogbo àgbáyé ni wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe. Torí pé bẹ́ẹ̀ ṣe ń pin tẹ́ bá pé Ìlọrin ni àbí ìpínlẹ̀ Kwara, yápá àwọn míì ò ṣe tiwọn mọ́nu, gbogbo ìlú, gbogbo àgbáyé ni wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe. Ní Kwara State, àwọn Kwara State àwọn ṣe tiwa, àwọn ti state, àwọn state míì wọ́n ń ṣe tiwọn, Ọ̀yọ́ State ń ṣe tiwọn, Ògùn State ń bẹ ṣe, gbogbo alájọ ń ṣe ìṣẹ̀ṣe, ọ̀kan yàtọ̀.